Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yóò ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. A ò mà ní róhun gbé sọnù bí èṣe bí ẹbọ. Lórí ọ̀rọ̀ àwọn Uromi ni o. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ àwọn Uromi, ó ti wá fẹ́ di wàhálà. Bẹ́ẹ̀ ni, ó tún ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti di pé àwa ò lè dúró de ọlọ́pàá tàbí agbófinró kankan mọ́. Nítorí wípé àwa gan ti ṣetán láti ṣe aláàbò fún ara wa. Ta ló sọ ìdí mímọ̀? Ṣé mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni mo mú wá sí etí ìgbọ́ yín pé àwọn ará bíi ti bínú tán tí wọ́n sọ pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà. Kódà ìyẹn wá wo bí wọ́n ṣe wọ́n march lọ ni o, wọ́n march lọ sí Ẹdó. Wọ́n ṣà sọ pé justice must be served, wípé ṣe rí àwọn tí wọ́n pa ẹ́, wọ́n ní ọlọ́dẹ ni wọ́n ò pé ọdẹ ló wá ṣe. Ṣé ẹ fẹ́ gbọ́? Àṣé gbogbo àwọn northerners, àṣé ètò ọlọ́pọlọ wà nínú wọn. Èyí tó ní ọpọlọ ó wà nínú wọn tó jẹ́ pé ó dẹ̀ jáde, ó sọ òótọ́ ọ̀rọ̀. Ó ti jáde sọ òótọ́ ọ̀rọ̀ o. Ó ti sọ òótọ́ ọ̀rọ̀, ó ti jẹ́ ká mọ̀ wípé gbogbo wọn náà kọ́ lórí wọn gbẹ. Ó ti jẹ́ ká mọ̀ pé gbogbo wọn náà kọ́ ni orí wọn gbẹ, wípé gbogbo wọn náà kọ́ ni ẹranko. Àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n ní ọpọlọ. Ara wọn ni èyí tó wà, èyí tó jáde síta yìí. Ó ti jáde, ó ti sọ̀rọ̀. Kódà, ó sọ̀rọ̀ tó ní làákàyè. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ẹjọ́ ìjẹta rẹ ni ká má mọ̀ wí. Ìyẹn fún gbogbo ẹ̀yin northerners yìí. À, mi mọ̀ pé èyí tó sì gbọ́n nínú yín sì wà o. Ó ní ṣé ẹ fẹ́ mọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwà, àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwà tá à ń wù yìí, ó ní tí wọ́n ń wù. Ó ní ká má parọ́, níṣe ló mú orílẹ̀-èdè wálẹ̀ sí ni. Ó ní níṣe ló mú orílẹ̀-èdè wálẹ̀ sí tó dẹ̀ tún dojú tì ní. Ó tiẹ̀ jáde, ó sòótọ́ ọ̀rọ̀ fún wọn lọ́tẹ̀. Ó ní ìwà yìí ń dojú tì ní gidi púpọ̀ púpọ̀. Bákan náà, arákùnrin yìí sọ̀rọ̀. Mi mọ̀ pé Fúlàní tó kàwé wà ńbẹ̀. Ó ní ṣé rí anti-grazing kìíní tí wọ́n ṣe ń gbà yẹn, bill tí wọ́n pass. Ṣé mọ̀ pé nítorí ìwà wèrè, nítorí ìwà ìkà, nítorí ìwà apààyàn àwọn ará bíi níṣe ló go against bill yẹn, tó jẹ́ pé wọ́n rí pé wọn ò rí bill yẹn, wọ́n rí pé wọn ò rí pass. Nítorí pé kíni kọ́ wọ́n lè máa fi ìwà yẹn máa fi pa àwọn èèyàn wa náà ni. Ṣùgbọ́n eléyìí jáde, ó sòótọ́ ọ̀rọ̀. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ó ní ìwà tó burú jọjọ, òun ni ìwà táyé tí àwọn northern lò. Òun ò ní rò pé torí pé àwọn òun tiẹ̀ jẹ́ northern, ṣùgbọ́n òun á sọ òótọ́, ẹ jẹ́ á sọ òótọ́ fúnra wa. Àwa gan là ń pa orílẹ̀-èdè lẹ́kún. Ṣé wàá rí síbẹ̀síbẹ̀, wọ́n ti ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la sọ pé wọ́n ń pa àwọn èèyàn ní òkè ọya. Ṣùgbọ́n nísìnyí, àwọn Fúlàní ti wá ń wọ ilẹ̀ kílẹ̀, wọ́n ti ń wọ ilẹ̀ àwa Yorùbá. Ó wá ní ẹ jẹ́ á sọ òótọ́ fúnra wa. Ṣé ẹ mọ̀ pé ìwà yìí kò dáa? À, mi mọ̀ pé lára àwọn Fúlàní yìí gbọ́n. Kódà ó mú ìtàn, ó jẹ́ kó yé mi wípé àìmọye ìgbà tí ṣe rí anti-grazing bill tí wọ́n pass tó jẹ́ wípé wọn ò lò ó. Ó ní torí wípé kó lè máa fi ṣèkà náà ni wọn ò ṣe gbà kí bill yẹn wọlé. Arákùnrin yẹn jẹ́ kó yé wa, ó jẹ́ kí n mọ̀ pé ṣé rí main problem táwọn ń fèsì jù, ó ní àwọn àgbààgbà North gan-an ni wọ́n kọ̀ ni wọ́n ò ṣe ohun tó tọ́. Ó ní àwọn àgbààgbà North lọ́kọ̀ tí wọn ò ṣe ohun tó tọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin náà rí. So, àṣé inú mi tiẹ̀ dùn pé bàbá yìí tiẹ̀ sọ, ó tiẹ̀ fi eléyìí sọ òótọ́ náà, ó sọ òótọ́. Ó sọ òótọ́ eléyìí, ó jẹ́ ká mọ̀ wípé they are the main problem in Nigeria. The Nigeria problem now is the North, is the Fulani. Àwọn Fulani ni. Ẹ wọ, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni ìkọ́ tí àkọ́kọ́ jẹ́ pé mo ní, "Ah, God bless this northern man," nítorí pé ó sọ òótọ́, ó mú fún àwọn tó kù ẹ̀ láti jẹ́ kó mọ̀ pé pípa tá à ń pa, tó ń pa àwọn ènìyàn yìí, ṣé kò tí tó ká stop ni? Àwọn àwa fi títí wa àti wá fi ń ba orílẹ̀-èdè jẹ́. Bẹ́ẹ̀ ni kò yẹ kó pé, ah, mi ò mọ̀ pé èmi gan ò tiẹ̀ mọ̀. Mi mọ̀ pé lára wọn tiẹ̀ ní ìgboyà àti sọ̀rọ̀ báyìí. Ó sọ òótọ́, ó sọ òótọ́ o. Eléyìí gan, ó tiẹ̀ wà enlightened. Ó dẹ̀ tún jẹ́ kí ni, ó dẹ̀ tún ní ọpọlọ. Hopeful these people in the north, a lérò pé gbogbo àwọn north náà wọ́n máa jí, wọ́n máa jí, wọ́n máa jí.
Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó wà ó ní ẹ jẹ́ kí Nàìjíríà yìí, ẹ jẹ́ kó break, ẹ jẹ́ kó break, kó ní kálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, òun ló máa lè jẹ́ kó ní kálukú wà ní orí ọwọ́ ẹ̀. Àwọn wèrè kan ò ní lè máa wọnú ìlú wá. Ibẹ̀ nìkan tó ti jẹ́ kó yé mi ò ní àfi k'Ọlọ́run kó dáàbò bò wá lọ́wọ́ àwọn Fúlàní wọ̀nyí ni. Ṣùgbọ́n òótọ́ lárákùnrin sọ o. Fúlàní tó sọ̀rọ̀ yìí, òótọ́ ni ó sọ. Ó ní ṣé rí tí kì í bá ń ṣe ẹ̀yin àgbààgbà Fúlàní kankan tó jẹ́ wípé àpótí yín àti ìkánú yín òun ló jẹ́ kẹ́ máa hùwà against orílẹ̀-èdè Nàìjíríà. Anti-grazing bill tí wọ́n pass torí kẹ́ lè máa lò náà lẹ ṣe kọ́ pé ẹ ò fẹ́ náà, ẹ ṣáà ti ń rí lò báyìí. Bẹ́ẹ̀ nìkan tí jẹ́ kó oníṣẹ́ fẹ́ gbọ́ Emir Sanusi Lamido. Gbìyànjú kó ṣàlàyé directly àti indirectly o fún wọn, fún àwọn northerners, so that wọ́n á lè tètè mọ̀ wípé bóyá tó bá ṣàlàyé ní èdè wọn, orí wọn á pé. Bẹ́ẹ̀ ni, bóyá orí wọn á pé, torí ìwà bí ẹranko yìí kò ṣeé ní, kò tẹ̀ ṣeé gbọ́ sétí. Àwọn ará Uromi náà sìn tí ò bá ń ṣe pé bóyá wọ́n gbìyànjú àti face back, mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ojú kan náà lọ́ sì máa fẹ́, ó jẹ́ pé wọ́n á sì máa fi bẹ̀ ṣe ilé ni. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n sì ń padà bọ̀, káwọn ará Uromi kọ́ má gọra wọn, kọ́ dúró tán this time, torí mo mọ̀ pé wọ́n sì padà wá. Gbogbo èyí tí wọ́n ṣe yẹn, wọ́n á sì padà wá. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wà náà dira, ẹ jẹ́ ká wà náà dira. Tí mo sọ pé tí ẹ̀yin Fúlàní yìí bá ń jáde, èyí tó lọ́gbọ́n yín bá ń jáde, tó ń sòótọ́, tó ń sòótọ́, àwọn àgbààgbà, àwọn northern elders yìí náà, àwọn northern leaders yìí náà, wọ́n á lè mọ̀ pé àwọn gangan ni main problem torílẹ̀-èdè yẹn ni. Bẹ́ẹ̀ ni o. Ṣé ẹ wá rí, ṣe rí arákùnrin tó sọ̀rọ̀ tó jẹ́ ọmọ northerners, ṣe rí, ó yẹ kó jáde fún youth leader ni. Bóyá tó bá ń ṣe bẹ́ẹ̀, tó ń enlight gbogbo wọn, gbogbo àwọn youth yẹn, orí wọn á lè pé, wọ́n á lè mọ̀ pé àwọn ń ba orílẹ̀-èdè jẹ́ ni, èèyàn bíi tàwọn làwọn pa. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa bó o kó lọ fà. Ẹ ṣí ẹ̀ á ṣe rí Fúlàní tó sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ tọpọlọtọpọlọ. Ó ti jẹ́ ká mọ̀ pé àwọn ò ní problem ju pé àwọn àgbààgbà wọn ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Òun ló wá ń fún àwọn kéékèèké yẹn lágbára tó fi ń ṣòṣì wọn. Ẹ bá wa subscribe, ẹ bá mi tẹ̀ sójú ẹ, ẹ comment, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa ní mi ò ní dé, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.